Hey, ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ tòní. Welcome to today's lesson. In today's lesson, we'll be looking at how to ask questions in Yoruba. How to ask questions in Yoruba. Let us start. Our first question is what? Perhaps the most common question you would ask is, or you can be asked is, what is your name? So, what? Yoruba for what is kíni. Kíni. So what ni orúkọ ẹ? Kíni orúkọ ẹ? But to sound more natural, say kí lorúkọ ẹ. It's a phenomenon in Yoruba where you combine some words together. I'm sure with time you will get it better. But you say kí lorúkọ ẹ. Same thing as kí ni orúkọ ẹ. You can also ask another question. What happened? Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Like in the same way you combined some words together to get kí lorúkọ ẹ. In this case, kí ni ó ṣẹlẹ̀ can be kí ló ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀. Another common question is kí ló dé? Kí ló dé? Like, what is it? What is it? What is happening? So you can respond to it, kò sí, there's nothing much. Kò sí rẹpẹtẹ. The second question word we'll be asking is how. How? How in Yoruba is báwo ni? Báwo ni? So I can ask a question and say, how is work? Báwo ni iṣẹ́? Báwo ni iṣẹ́? How did they do it? Báwo ni wọ́n ṣe ṣe? Báwo ni wọ́n ṣe ṣe? Next question word we'll be looking at is where. Where in Yoruba is Ibo. So if you want to say, where are you going? You say, Ibo lò ń lọ. Say it after me. Ibo lò ń lọ. Lò ń lọ. Again, another example. Where did you buy orange? Ibo ló ti ra ọsàn? Ibo ni o ti ra ọsàn? You can then answer and say, where I went to yesterday. Ibi tí mo lọ ní àná. Ibi is like place. We've looked at some popular places in. How do you ask questions about time? When? Say ìgbà. Ìgbà. Dodo. So, an example. When is your friend coming? Ìgbà wo ni ọ̀rẹ́ ẹ? Ìgbà wo ni ọ̀rẹ́ ẹ ń bọ̀? And you can say something like, I will see. So this is not a question, it's just a statement. But I will see you when you come. Mo máa rí ẹ nígbà tí o bá wá. The next question word is who. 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 Who is your father? Ta ni bàbá ẹ? You can use it to ask question as to possessive possessions. So whose book is this? So not necessarily who per se, but like who as in possession. So whose book is this? You're asking about possession. Ta ni ó ní ìwé yìí? Whose book is it? Ta ni ó ní ìwé yìí? You can say something like, who took my pen? Ta ló mú pen mi? Ta ló mú bírò mi? The next question word is why. Kí ló dé? Kí ló dé? Say kí ló dé? Kí ló dé? So all these question words are like complete. They make complete meaning by themselves. Like, of course, when you say why in English, it makes sense if there's a discussion ongoing. So you just say kí ló dé, or you just see somebody and you ask them kí ló dé. It's an expression of care. Like kí ló dé, kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Yes, talk to me. What happened? Why you looking morose? Kí ló dé? So kí ló dé is why. Why are they running? You see, kí ló dé tí wọ́n ń sáré? Kí ló dé tí wọ́n ń sáré? Oh, kí ló dé táwọn èèyàn ń sáré? Why? Why are they running? So, and why have you not eaten? Kí ló dé tí ò tíì jẹun? Kí ló dé tí ò tíì jẹun?
We have asked why, kí ló dé, what, kí ló ṣẹlẹ̀, how, báwo ni, where, ibo ni, when, ìgbà wo, ìgbà wo ni. So now there are bonus questions that we'll look at. There are questions too, but they are not the five, they are not part of the five W's in English. So the first bonus question is have, like have a question. A question. That's a question. Have you seen him? Have, ṣé, ṣé. It's just the way Yoruba is. Have. Have you seen him? Ṣé o ti rí? Have you eaten? Ṣé o ti jẹun? Before it was like, why have you not eaten? Kí ló dé tí o ti jẹun? But now I'm asking, have you eaten? Ṣé o ti jẹun? So you're asking a question. Ṣé o ti jẹun? Have you seen him? Ṣé o ti rí? Have you called them? Ṣé o ti pè wọ́n? The next bonus question is, how many? How many? Mélòó? Mélòó? How many bananas do you want? Ọ̀gẹ̀dẹ̀ mélòó ni o fẹ́? Ọ̀gẹ̀dẹ̀ is banana. Mélòó? Ọ̀gẹ̀dẹ̀ mélòó ni o fẹ́? The next bonus question is how much? How much? So you go to the market, you want to buy something, and you want to ask. The person can't speak English, you want to ask, how much is it? So you say, èló ni, èló ni, èló. How much is it? That's why it is ni, èló ni. It's reference to something. Èló ni, how much is it? Èló ni. You want to pay for something and you want to ask for the cost. How much? Èló ni. What an example I have here is, how much is this book? Èló ni ìwé yìí? How much is this book? Èló ni ìwé yìí? This book. How much is this book? Èló ni ìwé yìí? So with that, we have come to the end of how to ask questions in Yoruba. Please, I would like you to ask me a question in the comment section. Use any one of these question words. Thank you. Goodbye. Thank you. Ẹ ṣé. Goodbye. Goodbye. Ó dàbọ̀.